Ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà ti kéde ìyanṣẹ́lódì aláìní gbèdéke jákèjádò ilẹ̀ wa Nàìjíríà. Wọ́n bá dójú ẹ̀, ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́. Ààrẹ àpapọ̀ fún ẹgbẹ́ òṣìṣẹ́ Joe Ajaero ti kéde pé kí ìyanṣẹ́lódì gbìnàyá bẹ̀rẹ̀ ní pẹrẹu jákèjádò ilẹ̀ wa látàrí ọ̀rọ̀ ọ̀wọ́ngógó owó náírà tí ó ń ṣẹlẹ̀ tí ó sì ti fẹ́ẹ́ di bárakú lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọ̀gbẹ́ni Joe tí í ṣe olórí ẹgbẹ́ òṣìṣẹ́ náà sọ ọ̀rọ̀ yìí níbi ìpàdépọ̀ àwọn oníròyìn kan tí ó wáyé nílùú Àbújá. Níbẹ̀ ni ó ti rọ àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ tí ó wà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣìṣẹ́ láti gbáradì fún ìpinnu wọn láti rí i pé gbogbo ẹ̀ka báńkì àpapọ̀ tó wà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà di títì pa. Tá ò bá gbàgbé, a ó rántí pé ìròyìn ti kọ́kọ́ fi tó wa létí bí àpapọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ ní orílẹ̀-èdè yìí ti ṣe kìlọ̀kìlọ̀ kí wọ́n tóó múra ìjà nípa fífún ìjọba àpapọ̀ ní ọjọ́ 7 láti fi fòpin sí ọ̀wọ́ngógó epo àti ọ̀wọ́ngógó owó náírà tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí. Nínú ọ̀rọ̀ tí Kìjàírò bá oníròyìn sọ ni ó ti sọ pé àwọn kò ní ọ̀nà mìíràn ju kí àwọn gùn lé ìyanṣẹ́lódì láti má ṣe jẹ́ kí gbogbo ẹ̀ka báńkì àpapọ̀ ilé wa ṣiṣẹ́ látàrí bí ìjọba àpapọ̀ ti ṣe kọ etí ikún tí wọ́n kọ̀ láti ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ tí àwọn fi tó wọn létí, láti mójútó àti láti wá ojútùú sí i. Kìjàírò fi ẹ̀hónú hàn pé kódà lẹ́yìn ìgbà tí ilé-ẹjọ́ tí ó ga jùlọ ti jàn án lóǹtẹ̀ láti máa ná owó náírà àtijọ́ lọ, kàkà kí ewé àgbọn dẹ̀, ńṣe ló ń le kókókó sí i. Àbí. Ọ̀gá àgbà náà sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn òṣìṣẹ́ kò rí ibi iṣẹ́ lọ mọ́ nítorí ọ̀wọ́ngógó owó láti fi san owó ọkọ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ kò rí oúnjẹ rà sínú ilé nítorí ọ̀rọ̀ owó náírà yìí kan náà ni. Ó tún sọ ọ́ lọ́rọ̀ pẹ̀lú bí owó epo bẹtiró ṣe ń lọ sókè tó ń lọ sódò bí ewé ojú omi. Ó ní bí àwọn ṣe pariwo tó, ìjọba àpapọ̀ kò kọ ibi ara kankan sí àwọn. Nítorí náà, gbogbo àpapọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ ti pinnu pé ní Ọjọ́rùú ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí ni àwọn yóò tú yáyá síta lọ sí gbogbo ẹ̀ka báńkì àpapọ̀ ilé wa. Kìjàírò rọ gbogbo òṣìṣẹ́ láti dúró nílé kí wọ́n sì jọ sowọ́pọ̀ nítorí ọ̀pọ̀ ènìyàn ni ó nira fún láti jẹun àti láti lọ sí ibi iṣẹ́ nínú àwọn tí àwọn jẹ́ òṣìṣẹ́. Kìjàírò ti pariwo sókè pé wọ́n ti ti àwọn kan ògiri, kò sì sí ibi tí àwọn fẹ́ẹ́ sún lọ mọ́ báyìí, àti pé àwọn ti mú ìpinnu láti fi ọwọ́ ara àwọn gba ara àwọn sílẹ̀. Àpapọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà ti kéde ìyanṣẹ́lódì aláìní gbèdéke jákèjádò ilẹ̀ wa Nàìjíríà. Èyí ni ìròyìn gbéyẹ̀wò tó ń dé sétígbọ̀ọ́ àti sójú ìwòran yín látòrí móhùnmáwòrán orí ẹ̀rọ ayélujára ìkànnì Drive TV. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa nípa comment yín. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa lọ́lọ́kan òjọ̀kan, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.